Káàbọ̀ padà sórí Káàárọ̀ Oòjíire. A lérò wípé ẹ ti gbádùn àwo orin tá a mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ darapọ̀ mọ́ wa lóòrọ̀ ọ̀la fún àkọ́tún orin mìíràn. Èyí tó kàn lórí ètò náà ni ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀. Ẹ mọ̀ wípé gbogbo àwọn ìròyìn tá a máa ń mú wá, ìyàwó nìkan kọ́ la jọ máa ń jíròrò lórí ẹ̀. Àlejò wa tòní, àwọn náà ni àlejò wa ta ní lánàá, ọ̀rẹ́ aráalé náà ni wọ́n. Àwọn náà ni Farouk Ogunjìmí. Ẹ káàárọ̀, ẹ ṣeun tẹ́ tún darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Ẹ kú gbogbo gbà gbogbo wa.
Yes, sir.
Àkọ́kọ́ tá ó máa wò lónìí òun náà ni nípa ètò ààbò orílẹ̀-èdè wa yìí náà ni tó ti ń jà rìnrìn láti bí ọ̀sẹ̀ kan Bẹ́ẹ̀ ni, sẹ́yìn nísìn.
Ọjọ́ mélòó kan.
Òun náà ni àwọn ẹgbẹ́ aṣòfin àgbà wọ́n ti pe àwọn mínísítà ilé, mínísítà ètò ààbò àtàwọn service chiefs àwọn míì nípa ìta sọ lánàá nípa àwọn ọmọ tí wọ́n jí gbé kankan. Wọ́n ti ní pé kán wá sọ tẹnu wọn. Bá kí lẹ lè rí sọ sí? Ṣé ìgbésẹ̀ yìí náà ló yẹ kí wọ́n kọ́kọ́ gbà bí eléyìí pàápàá ń wá nígbà tí, torí láìpẹ́ a gbọ́ ìròyìn kan lánàá pé wọ́n ní wọ́n ti rí inú àwọn ọmọ ọ̀hún, wọ́n ti rí wọn. Kí lẹ̀yin rí sọ sí?
Nǹkan tí àwọn sẹ́nítọ̀ yìí tí wọ́n ṣe lákọ̀ọ́kọ́, ohun tó dára púpọ̀ ni, torí ohun tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń pe ìjọba sí pé kí wọ́n ṣe tí wọ́n ṣe, òun náà ni àwọn ilé aṣòfin tó ga jùlọ làwọn náà wá rò pé káwọn náà tún fẹnu sí i.
Láti dá sí
Kò sí ohun tá ẹ mọ̀, kò sí ohun tá a torí ẹ̀ dìbò fún wọn ju pé kó máa ṣe ohun tí táwọn Ará ìlú ń fẹ́ lọ.
táwọn aráàlú ń fẹ́ lọ.
Kí àwọn èèyàn dẹ̀ tó sọ pé àwọn dìbò fún èèyàn pé kó wà, kó máa ṣe, kó wà nídìí òfin orílẹ̀-èdè Nàìjíríà, dájúdájú wọ́n nígbàgbọ́ nínú àwọn ẹni náà ni. Tí ẹ bá wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, kò ń ṣe ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ tó máa ṣẹlẹ̀ rí, kò ń ṣe ìṣẹ̀lẹ̀ kejì tí ó máa ṣẹlẹ̀ rí, kò dẹ̀ ń ṣe ìṣẹ̀lẹ̀ kẹta tó yẹ pé ààbò orílẹ̀-èdè Nàìjíríà, kò sẹ́ni tí ò mọ̀ pé ààbò náà ó ti Mẹ́rẹ̀.
Bẹ́ẹ̀ ni, mẹ́hẹ.
Ní àwọn ìròyìn kọ̀ọ̀kan tí à ń gbọ́ tó jáde lánàá tí mi ò tí lè fi òtítọ́ Rẹ̀ múlẹ̀ gan ni pé a rí àwọn oníròyìn kan tó gbé jáde pé ìyàwó ààrẹ gan tún kúrò ní ìlú Àbújá lọ sí ilẹ̀ òkun ní àbọ̀dé pé ó tún nítorí ààbò tó lérò pé kò sí
ìdí ẹ̀ múlẹ̀. ààbò lórílẹ̀‐èdè yìí.
Ní Àbújá. Eléyìí mi ò tí lè fi òtítọ́ rẹ̀ múlẹ̀, ṣùgbọ́n lára àwọn ìròyìn tá a ti ń gbọ́ tó dẹ̀ ṣe é ṣe kó jẹ́ Òótọ́ ọ̀rọ̀ ni.
òótọ́.
Tó táwa bá wò náà, nígbà tí ìyàwó ààrẹ tóun náà bá rí i pé tí ó jẹ́ ẹni àkọ́kọ́, obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń sá fún, tó ń sàsálà fún ẹ̀mí ẹ̀, mélòó wá ní ti àwa tá a wà ní ojú, tá a wà ní ibi? Tí ẹ bá dẹ̀ wò àlejò tí ẹ gbé wá lánàá, Ọ̀gbẹ́ni Stephen, nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má bínú, ní orí àwọn ètò wa ní ètò channel wa ní ti Ìgbò ni wọ́n ti sọ̀rọ̀ ẹ́, ni wọ́n ti ṣàlàyé fún wa pé tí a bá ní ká wò ó, ọ̀rọ̀ ìdáàbòbò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kò ń ṣe ọ̀rọ̀ kékeré rárá. Tá a bá ní ká wò wọ́n ní Maiduguri, ní Sambisa Forest lásán tí àwọn Boko Haram wà, wọ́n ní tá a bá wo iye wọn tíbẹ̀ yẹn tó wọlé, ó tó 60,000 square miles, wípé ibẹ̀ tá a bá dẹ̀ ní ká wò ó tí a ṣe sọ yẹn, ẹ̀wọ̀n tẹ́yìn bá kọ̀ gbọ́ 60,000 yẹn, arúgbó kò tóbi pé ṣe bí 60,000 ni. Tí Ondo State tó ṣe tóbi tó kò ju around 15,000 sí 16,000 square miles lọ. So tẹ́yìn bá ní 15,000 sí 16,000, Bí ìlọ́po mẹ́ta yẹn.
bí ìlọ́po mẹ́ta nù.
Tá bá dẹ̀ ní ká wo Èkó gan, Èkó gan ò tó 5,000 square miles ní gbogbo Èkó ní bó ṣe tó. Tá bá ní ká wo mẹ́ta, ká wò sí Sambisa Forest, èèyàn á rí tí Tó ṣe fẹ̀ tó,
bó ṣe fẹ̀ tó.
táyé ṣe pọ̀ tó.
Táyé yẹn ṣe pọ̀ tó. Ìyẹn kò ń ṣe gbogbo Borno, kò ń ṣe gbogbo Maiduguri rárá, ìyẹn ní Sambisa Forest nìkan.
Apá kan.
Tá bá dẹ̀ wo tí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, àwọn tí ó ṣàbò wa, àwọn ológun, àmọ́ tí wọ́n ṣe máa ń ṣe tó fi jẹ́ pé ẹlòmíì wọ́n kàn lè jí láàárọ̀ ọjọ́ kankan ní ẹ̀yin èèyàn báyìí, ẹ̀yin ológun báyìí, ó yẹ máa lọ Sambisa Forest, ẹ̀yin èèyàn báyìí, Ẹ̀yin ni kẹ́ máa lọ síbí báyìí. Àwọn èèyàn tó ń kó lọ sí Sambisa Forest, wọ́n mọ tí àgbègbè náà ṣe rí. Tí wọ́n bá débẹ̀, wọ́n mọ ibi tó máa kojú ìjà gan wọ́n mọ ibi tó máa yà sí, torí wọ́n kì í ṣe ọmọ onílùú.
Tó máa yà sí,
Èyí ló fà tó fi jẹ́ pé àti defeat àwọn Boko Haram yìí, àti defeat àwọn security yìí, ó le púpọ̀ gan. Nígbà tí a tó wá ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan lọ, tí èèyàn bá ní kóun rìnrìn àjò láti ro Àbújá lọ sí ro Kaduna sí Katsina, èèyàn lè lò tó 4 hours láti ibẹ̀ síbẹ̀. Tí èèyàn bá dẹ̀ fi máa rìnrìn àjò yẹn tán fún 4 hours yẹn, èèyàn ò ní pàdé ọlọ́pàá kan lójú ọ̀nà. Èèyàn lè pàdé ọlọ́pàá kan, torí ẹ̀ ńgbà tí àwọn ọmọ apá ìwà ń bí àwọn ilẹ̀ Yorùbá àti àwọn tí apọ̀n tí wọ́n ń pariwo pé àwọn fẹ́ kí wọ́n parí SARS, pé àwọn fẹ́ SARS o. Ẹ máa pé àwọn tí ilẹ̀ Arẹwà sọ pé ah, kó pé àwọn òbí kan tó ń jẹ́ SARS, torí kò sí ọlọ́pàá kankan tó ń dáhùn
Ká kó wọn wá sọ́dọ̀ àwọn bẹ́ẹ̀ ni.
Tó ń ṣe fún wọn
láàmú bẹ́ẹ̀, kò sí ọlọ́pàá kankan tó máa wà lójú títì. Èyí tẹ́ pé ẹnìkan máa lọ láti Oǹdó lọ sí Àkúrẹ́ lásán, ó lé ọlọ́pàá tẹ́ máa kàn lọ́nà, débi pé ó lé iye àwọn ológun tẹ́ máa kàn. Àmọ́ tí bẹ́ẹ̀ ṣe gùn tó, kò sílùú kankan, kò sí major city tẹ́ máa kàn títí tẹ́ fi máa wọ Kaduna. Ojú títì ẹ kàn lọ. Ó lọ tí ó dẹ̀ sí ẹ̀ṣọ́ Kò sí tẹ́ṣọ̀ aláàbò gan ṣe máa tó tẹ́ṣọ̀ aláàbò, àwọn àṣẹ aláàbò gan tó bá náà pé síbẹ̀ gan ò mọ ìlú.
Tí ò dẹ̀ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò kankan lójú pópó.
So tó bá ní pé à ń kó èèyàn kan níbì kan, à ń kó èèyàn kan níbì kan yẹn, gbogbo àwọn èèyàn tó bá kó, ó máa le fún àwọn aláàbò láti fi lè mọ ibi tó wà, torí ilẹ̀ yẹn gan tóbi.
Ibi tó wà.
Ó dáa, ẹ má bínú pé mo dá yín dúró ní àárín ibi tí ẹ sọ̀rọ̀ dé yìí. Nígbà tí gbogbo ẹ wá rí báyìí, tó jẹ́ pé inú igbó tá à ń sọ̀rọ̀ yìí gan, bó ṣe fẹ̀ tó, àfi àwọn tó bá jẹ́ ọmọ onílùú nìkan ni wọ́n lè mọ̀. Ṣé mo pé ìpè kan ti ṣáájú wá ní àwọn bí oṣù kan àbí oṣù 2 sẹ́yìn, bí ọ̀sẹ̀ bíi 3, tí wọ́n ní ó dá o ní ìpínlẹ̀ Maiduguri o, ìpínlẹ̀ Borno, wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n ń pè ní Joint Task Force, àwọn JTF ọ̀hún ni wọ́n ń pè pé ó dáa, wọ́n ṣe gba àwọn ọmọ ìlú sínú àwọn àjọ wọ̀nyí. Ǹ tí màá fẹ́ béèrè ni pé níwòye tiyín, pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí tẹ́ni ó fẹ́ yìí, ǹjẹ́ yìí náà fi ara mọ́ ìpè yìí pé kí wọ́n gba àwọn ọmọ ìlú sínú àjọ yìí?
Ẹ mọ̀, Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká padà sí ti ọ̀rọ̀ àwọn ilé aṣòfin tó ga jùlọ tí wọ́n pe àwọn pé tí wọ́n sọ pé kí àwọn ìjọba àpapọ̀ kó tètè wá nǹkan ṣe sí ohun tó ń lọ yìí, àwọn lọ́gàá ní kínní.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ àwọn lọ́gàálọ́gàá lẹ́ka.
Wọ́n sì ti pè fún pé kí wọ́n sack wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé tí eléyìí bá ṣẹlẹ̀ ń sìn, ihun tó yẹ kó tó wá jókòó jókòó jọ sọ ni pé ọ̀nà àbáyọ wo ló wà láti fi kojú àwọn ìṣòro tó wà ní àwọn ibi tẹ̀ wá.
Kó dá wọn dúró.
Irú ibi tó bá ti ń ṣe ìpàdé yẹn ló ti máa mọ̀ bóyá àwọn ẹni tẹ̀ sọ́ọ̀sì, bóyá kó gba àwọn ọmọ onílùú gangan láti jọ mọ́. Ẹ mọ̀ pé èèyàn kò lè ṣe é gbà bẹ́ẹ̀. Tí ẹ bá ní káwọ́, mò ń sọ nǹkan lọ lónìí, mo ní constitution tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ kí àtúntò ti dé bá.
Bẹ́ẹ̀ni, ó ti
Torí tá a bá ní káwọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, gbogbo ohun tí àwọn ológun bá máa ṣe, ní tí ààrẹ Muhammadu Buhari bá pàṣẹ fún wọn ló máa ṣe. Torí ààrẹ Muhammadu Buhari ni olórí òun ológun pátápátá, commander in chief of armed forces, tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀gágun pátápátá orílẹ̀-èdè Nàìjíríà, constitution, òfin tí constitution wa bá là sílẹ̀ ló yẹ kí ó máa tẹ̀lé. Tí ò bá dẹ̀ tí tó bá ti kòfin, tí ò bá ti tẹ̀lé òfin kan nínú constitution wa, nínú ìwé òfin wa, ó yẹ kí ìjọ, ó yẹ kí kíni, kí àwọn agbófinró àbí àwọn tí tó wà ní tó ń mójútó òfin, àwọn judiciary, kí wọ́n gbé wọn lọ sílé ẹjọ́ pé eléyìí kò tán òfin, kí wọ́n sì dáṣẹ́ rẹ̀ àtòtọ́ fún wọn. Àmọ́ tẹ́ bá wo orílẹ̀-èdè, tẹ́ bá wo Àmọ̀tẹ́kùn sìn, ẹ máa kó àwọn Àmọ̀tẹ́kùn náà, ẹni tí àwọn Àmọ̀tẹ́kùn jábọ̀ fún òun ni gómìnà kínní, tí ó sì sí ìlànà àtòfin tí tó wà lórí Àmọ̀tẹ́kùn pé báyìí ní kẹ́ ṣe ṣe o, báyìí ní kọ́ ní kẹ́ ṣe, ló fi jẹ́ pé ẹ lè rí kẹ́nìkan kọ̀ jáde síta kó mọ̀ sọ pé Àmọ̀tẹ́kùn lọ́la, tẹ́nìkan bá múra dáadáa, àwọn bẹ̀rẹ̀ sí ní mọ̀ fi àjẹwò ẹ̀ níbẹ̀, tí ò sì yẹ kó wà lára ìlànà òfin Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwọn gómìnà.
Ní tí mò ń sọ ni pé ó yẹ kí àtúntò ti dé bá ikọ̀ ológun.
Ìwé òfin wa,
Tá a bá wo àwọn uniform men wa lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí ọlọ́pàá, lórí ológun, lórí gbogbo wọn pátá bẹ́ẹ̀, ààrẹ Muhammadu Buhari ní gbogbo wọn jábọ̀ fún, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ kó jẹ́ pé constitution ìwé orílẹ̀-èdè Nàìjíríà ni ló yẹ kí ó máa guide pé báyìí ní ṣe.
Ológun. Defense nǹkan. Kó ti yí
So gẹ́gẹ́ bí ẹni àwọn tẹ́ ẹ̀ sọ tẹ́lẹ̀ pé kí wọ́n mú wa, kò sí tí wọ́n ṣe lè ṣe tí ààrẹ Muhammadu Buhari kò bá fàṣẹ sí, Torí irú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tí Tá à ń lò òun nìyẹn.
Tá à ń lò.
So kò sí nǹkan tó dára púpọ̀ jù ní, torí mo lérò pé tí àwọn ọmọ onílùú tí wọ́n mọ ìlú dáadáa, torí tá a bá wo àwọn tí à ń pè ní Boko Haram tí wọ́n sọ ṣe, tá a bá dẹ̀ rí dáadáa, á rí pé Boko Haram gan ti jáde síta láti sọ pé àwọn ọmọ tó wà ní Katsina yìí o, ẹ pé àwọn ni àwọn sọ iṣẹ́ náà. Tá a bá ní ká wò dáadáa, àwọn ọmọ onílùú, àwọn Boko Haram yìí, púpọ̀ nínú wọn ló jẹ́ pé inú igbó Sambisa Forest yẹn ni wọ́n bí wọn sí, ibẹ̀ lọ dàgbà sí. Ó wá dàgẹ́ bí tá bá dẹ̀ wo tí mo ṣe ṣàlàyé bí ibẹ̀ yẹn ṣe fẹ̀ tó, ó ti tó ìlú kan fún rẹ̀.
Ó tó.
Ó wá dàgẹ́ bí pé kéèyàn fẹ́ lọ báyàn jà nílùú ẹ̀, ṣó ṣeé ṣe kéèyàn nà mọ́lé ni.
Bẹ́ẹ̀. Ẹ kí wàá ní àmọ̀ràn yín kò kẹ́ tó di pé a kúrò lórí ìròyìn
Àmọ̀ràn wa tí gbogbo nǹkan tí mò ń gbìyànjú láti sọ lórí ọ̀rọ̀ ààbò yìí ni pé mo fara mọ́ nǹkan tí àwọn ilé aṣòfin sọ ṣe tó fi pa ààrẹ Muhammadu Buhari, tó sì fi pe àwọn
Àwọn ọ̀gá elétò ààbò.
olórí ẹ̀ka ètò ààbò.
pé Kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ààbò tó lọ. Tó bá jẹ́ ká sack àwọn tó wà níbẹ̀ tí wọ́n bá mọṣẹ́ wọn níṣẹ́, kí wọ́n sack wọn, kí wọ́n gba àwọn ọ̀dọ́. Èmi faramọ́ kí wọ́n gba àwọn ọ̀dọ́ àbí ẹni tó bá lè ṣiṣẹ́ tó sì lóòótọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n ṣiṣẹ́ ìbò ṣe ẹ̀kọ́ ṣe. Àti pé mi ò faramọ́ táàrẹ Muhammadu Buhari ṣe ń ṣe sí ọ̀rọ̀ yìí.
Ìhà tí wọ́n ń kọ́ sí.
Bẹ́ẹ̀ ni, torí nígbà tí ààrẹ Muhammadu Buhari dé Katsina, gbogbo wa la mọ̀ pé ààrẹ Muhammadu Buhari lọ wo àwọn màálù rẹ̀ ní oko, àmọ́ ó nira fún ààrẹ Muhammadu Buhari láti lọ rí àwọn àbí láti dé iléèwé tí ìṣẹ̀lẹ̀ ńlá yìí tó ti ṣẹlẹ̀.
àwọn ọmọ tí wọ́n gbé.
Látìgbà tí ìṣẹ̀lẹ̀
Ìbéèrè kan tawọ́ tasẹ̀ nù mí, ẹ dákun, ẹ má bínú. Níbi tí ẹ sọ̀rọ̀ dé pé àwọn tí ó jẹ́ olórí ẹ̀ka ogun kọ̀ọ̀kan yìí tí wọ́n bá mọṣẹ́ wọn níṣẹ́, kí wọ́n kó wọn kúrò. Ó ní ìròyìn kan tí a rí níbi ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn, nígbà tí wọ́n fẹ́ yan ọ̀gá ní àwọn tí wọ́n ń ṣọ́ ọgbà ẹ̀wọ̀n, àwọn ọlọ́gbà ẹ̀wọ̀n, àwọn tó jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò ńbẹ̀, nígbà tí wọ́n fẹ́ yan ẹni tí ó jẹ́ ọ̀gá wọn, wọ́n fi orúkọ ẹni òun léde, ìyìn ní sọ ẹ̀yà tí ẹni ti wá ká fi bo Ààrẹ lòdì sí ẹ̀yà yìí, kò fi ọwọ́ sí ẹni tí à ń sọ̀rọ̀ yìí.
Láṣìírí.
Ní ìròyìn sì já mọ̀ pé ẹni yìí ó ká ojú ẹ̀, òun ló kù gẹ́gẹ́ bí ibi pele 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 tí wọ́n fi ń tó, òun ló kù. Àmọ́ ààrẹ ò buwọ́lù gẹ́gẹ́ bí ẹ̀yà tí ó ti wá. Ní tí mo wá fẹ́ béèrè ni pé kò ń ṣàkọ́kọ́, kò ń ṣègbà kejì rèé tí wọ́n ti mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ adarí ẹ̀ka kọ̀ọ̀kan yìí, ẹ kó wọn kúrò ńbẹ̀.
Ẹnì tán tiẹ̀ ti lò ń bẹ̀ ó ti tó.
Àlejò wa tí a gbà lánàá ní orí ètò wa yìí kan, ó jẹ́ ká mọ̀ pé ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ tó tiẹ̀ jẹ́ ọ̀gágun àwọn sójà yìí, ó ti lò kọjá iye tó yẹ kó lò gẹ́gẹ́ bí tí òfin fà là kalẹ̀.
Gẹ́gẹ́ bí tó fi
Fà kalẹ̀.
Ó ti lò kọjá ẹ̀, ó sì ń bẹ lórí ipò dìsín. Ǹjẹ́ yóò rọrùn fún ààrẹ pẹ̀lú pé àwọn ilé aṣòfin gan kò ń ṣàkọ́kọ́ rè tí ilé aṣòfin àgbà ó pè pé kí wọ́n lé gbogbo àwọn ẹni kó lẹ́nu iṣẹ́, wọn ṣe kankan sí ọ̀sẹ̀ kan gùn, ìkejì gùn, ìkẹta gùn, kó tó wá di pé wọ́n tó wá ń tún ìpè yìí pé.
Àkọ́kọ́ rèé,
Ǹjẹ́ yóò tiẹ̀ ṣe fún ààrẹ láti lé wọn kúrò pẹ̀lú gbogbo àwọn àpẹẹrẹ tá a mú
Tẹ bá rí nǹkan tẹ̀ sọ ń sẹ́, ẹ rí pé nǹkan tí mo ti ń sọ látàárọ̀ náà ló tún máa jẹ́ ló tún ní ẹ̀ ń sọ yìí. Mo ti sọ tẹ́lẹ̀ pé òfin Nàìjíríà ó fẹ́ àtúntò, torí ká ní pé kò ṣe òfin Nàìjíríà fẹ́ àtúntò ni, irú èèyàn tẹ́ sọ pé wọ́n mú wá yẹn sí, ìlànà òfin ló yẹ kó fi gbà sẹ́nu iṣẹ́. Kò ń ṣe pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kó ṣẹ̀ṣẹ̀ jáde kó sọ pé ní báyìí ló yẹ kó wà níbẹ̀. Independent National Electoral Commission gan yẹn, INEC, tẹ́ pé ó wà, ààrẹ Muhammed fún ìṣìmọ̀ Buhari sì ń fẹnu sí pé èèyàn báyìí ni kó yẹ kó ló yẹ kó wà ipò tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ kó jẹ́ pé òfin ilẹ̀ Nàìjíríà ló yẹ kó máa yàn èèyàn sí pé ẹni ìkájú ẹ̀, ẹni yóò kájú, tó ṣe kó máa yọ àwọn èèyàn sí irú ipò báwọn, ó yẹ kó dá wà. Irú ọkọ̀ ológun, ó yẹ kó dá wà. Ṣùgbọ́n ohun tó bá ti ń mú ààrẹ kó fa èèyàn sí, nígbà táàrẹ bá ń fa èèyàn sí irú INEC yẹn, ẹjọ́ ta ni ẹni tó bá fà sílẹ̀, ta ló máa ṣiṣẹ́ fún? Nígbà tí ààrẹ bá ń fa nísìn, àti rí àìmọye ìgbà tẹ́ pé ààrẹ ń fa àwọn èèyàn sílẹ̀, téèyàn sì mọ̀ pé àwọn èèyàn tí bóyá ti jọ ṣe kékeré tàbí pé àkànfi san ẹ̀san fẹ́ni báyìí ló ṣe ń fa àwọn èèyàn sípò, tó dẹ̀ já tó wà lára àwọn nǹkan tó jẹ́ kí ìfàsẹ́yìn kí ó pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó bá yẹ pé à ń fa èèyàn kan síbí, à ń fa èèyàn kan síbí, kò sí iṣẹ́ pàtó tán ṣe, àríṣẹ́ tí wọ́n ṣe, adẹ̀nìkan wà níbẹ̀ kan máa ṣe iṣẹ́ tí wọ́n mọ̀ ṣe, tó ń fa ìlọsẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ká wo bí iléeṣẹ́ ìṣe wà á ṣe, ká wá gbàyàn kan síṣẹ́, ká wá sọ pé ẹni ó jẹ́ èèyàn ẹni tó ní iléeṣẹ́ kò sì ṣe dáadáa, Iléeṣẹ́ ò powó, iléeṣẹ́ ń fà sẹ́yìn, àwọn èèyàn ò fẹ́ràn ètò tán wò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé iléeṣẹ́ wọn ò ní padà kó gbáńlẹ̀? Ó dà gẹ́gẹ́ bí nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Nísìnyí tèmi tẹ̀ wá wò ń pé tí àwọn ilé aṣòfin tó ga jùlọ tó ṣe ti pè fún ààrẹ pé kí wọ́n lé àwọn ará bí tí wọ́n mọṣẹ́ wọ́n ṣẹ̀ yìí, ǹjẹ́ ààrẹ ó ṣe? Ká wá ní sùúrù, ká máa wò bóyá ààrẹ ó ṣe. Táàrẹ ò bá wá ṣe, ká wá wo ìgbésẹ̀ tí ilé aṣòfin á gbé. Torí nígbà tí ilé àwọn House of Rep tí wọ́n kọ́kọ́ pe ààrẹ Muhammadu Buhari pé kó wá sí ilé, kó wá sọ tẹnu ẹ̀, ààrẹ kọ̀, kò lọ sílé. Ìgbésẹ̀ wo ni ilé aṣòfin gbé? Wọ́n gbé ìgbésẹ̀ kan náà láti ìgbà náà títí di àárọ̀ òní tá a fi ń sọ̀rọ̀ yìí. So èyí á mọ̀ pé ààrẹ Muhammadu Buhari gan ò ka gbogbo nǹkan tó ń sọ kún báyìí. Àwọn aráabí tí à ń sọ̀rọ̀ rẹ̀, wọ́n ní agbára lọ́wọ́ láti fi dá sẹ̀ríà fún ààrẹ, torí òfin fún wọn ní agbára láti dá sẹ̀ríà fún. Tílé aṣòfin bá wá ń pe ààrẹ, tí ààrẹ ò bá wá dáhùn, táwa ló tó bẹ̀ láti tún pe ààrẹ?
Bẹ́ẹ̀ ni. Tó ó dá, ẹ ṣeun. Torí àkókò wa, ẹ já lọ sí ìròyìn tó kù. Òun náà ni ó sì gbé wa lọ sí orílẹ̀-èdè Ivory Coast lọ́hùn. Ẹ mọ̀ pé àwọn náà ṣe parí ètò ìdìbò ààrẹ ni, awuyewuye ó sì lọ lọ́tún lósì kó tó di pé ẹni tí ó jẹ́ ààrẹ wọn ẹ̀ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ tí ó tún wọlé ẹlẹ́ẹ̀kejì yìí, òun ni Alassane Ouattara, tí awuyewuye wà lórí ẹgbẹ́ ẹlẹ́kẹta ló fẹ́ lọ yìí, ọlọ́ ẹlẹ́kẹta, ọlọ́ ẹlẹ́kẹta, ó ṣe gbọ́ ọ̀ṣàwó. Ìgbà tán parí ìdìbò náà, àwọn tó jẹ́ alátakò ọ̀ ṣèwọ́de ni ọ̀ ṣèwọ́de, gbogbo àwọn awuyewuye tó ti lọ lórí ẹ̀. Àmọ́ ní báyìí, wọ́n ti búra wọlé fún ààrẹ, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ fún ẹlẹ́kẹta. Àmọ́ ìwé agbára, agbára, agbára òun náà ni gbogbo ẹ̀ jáde lórí tí ààrẹ fi ní ó dáa, mo fẹ́ lọ ẹlẹ́kẹta o. Ó dáa báyìí, ó ti wá ń ṣe ẹlẹ́kẹta, wọ́n ti búra fún un. Kí ni níwòye tiyín, kí ni kí àwọn ọmọ orílẹ̀-èdè Ivory Coast kí wọ́n máa retí ní ọdún 4 tí Alassane Ouattara tó fẹ́ lò fún ẹlẹ́kẹta? Èyí wọn àkọ́kọ́. Ìkejì ni pé ǹjẹ́ tí ọ̀gbẹ́ni bá ṣe tún parí ẹlẹ́kẹta pẹ̀lú gbogbo bí awuyewuye ṣe lọ tán tí ọwọ́ bọ gbogbo ẹ̀ lójú, ṣé kò tún ní mọ̀ rò pé mo tún fẹ́ lọ ẹlẹ́kẹrin?
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìbéèrè kejì yín. Tí a bá ní ká wò ó, nígbà tí a ka àwọn ìròyìn tó jáde láti ibẹ̀, ìròyìn púpọ̀ náà, àwọn ìròyìn tó jáde láti ilẹ̀ Ivory Coast fi yé wa pé bí ẹni pé agídí ni Alassane Ouattara ló fi sọ pé òun fẹ́ lọ fún ẹlẹ́ẹ̀kẹta. Àmọ́ nígbà tí a wá gbọ́ lẹ́nu ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa kan tó wà lọ́hùn ní orílẹ̀-èdè Côte d'Ivoire, òun ló wá fi ń yé wa pé kò ń ṣe agídí ní Alassane Ouattara ló fi lóun fẹ́ lọ fún ẹ̀ẹ̀kẹta rẹ̀.
tí tó wà ní lọ́hùn,
Ó sì fi yé wa pé àwọn tí ó jẹ́ alátakò rẹ̀ ni wọ́n ń ṣe ti ìròyìn, ni wọ́n jẹ́ kí ìròyìn tó ń jáde, ni wọ́n jẹ́ kí a gbọ́ tòótọ́ ọ̀rọ̀ tó wà nídìí ìròyìn náà. Ó ní ọmọ onílùú làwọn, nípò àwọn wà nílùú. Ó ní látìgbà táwọn ti dé ìlú ọ̀hún, nílùú ọ̀hún ò ti fi bẹ́ẹ̀ rọrùn fáwọn, bíi kí àwọn ọmọ onílùú máa ní àwọn ń bá wọn tí ò kì í ṣe ọmọ onílùú jà ń bẹ̀, àbí irú àwọn kan bá náà. Ó wá sọ, ó ní àmọ́ ìgbà tí Alassane Ouattara tó wọlé, onígbà náà ni àlàáfíà ti dé bá àwọn ní orílẹ̀-èdè Côte d'Ivoire, ní iṣẹ́ tí ń lọ déédéé fún àwọn, làwọn ń gbé ní àlàáfíà, ní àwọn náà fi lè pa àwọn ọmọ onílùú làwọn náà ló ń jọ bẹ́ẹ̀ fún àwọn. Àmọ́ nígbà tí ó lo sáà kìíní ẹ̀tàn tó tún wá lo sáà kejì, ó fa èèyàn kan sílẹ̀ pé ẹni yìí òun ni lókù tí ó jẹ ààrẹ lẹ́yìn òun. Àmọ́ ẹni náà kú. Nígbà tẹni náà kú, tí wọ́n rò pé àkùsẹ́ni táwọn tó tún lè ṣe òun lẹ́yìn Alassane Ouattara, wọ́n fà pé ah, kúkú máa bá iṣẹ́ lọ o. Tá bá dẹ̀ wo ìwé òfin wọn níbi ọdún 2017 sí 2018 ni ìwé òfin wọn ti gbà fún wọn láàyè pé ó lè lọ ní ẹ̀kẹta. Clause yẹn ti wà níbẹ̀ nínú ìwé òfin wọn. So tá bá ní ká wò nínú ìwé òfin wọn, kò lòdì sí, ó fààyè gbà láti lọ fún ẹ̀kẹta. Kò ń ṣe pé agídí ni ó lóun fẹ́ lọ. Ẹ mọ̀ pé téèyàn bá ní kóun tẹ̀lé àwọn ìròyìn tí ó jáde nígbà náà, èèyàn ó rò bóyá Alassane Ouattara pé agídí ló fi ní òun fẹ́.
Àmọ́ bó ṣe jẹ́ pé kì í ṣe agídí, àmọ́ kì í ṣe gbogbo àwọn aráàlú yẹn náà ló fi taratara fọwọ́ sí.
Nǹkan tí mo bá fẹ́ béèrè ni pé ìhà wo gan lẹ rò báwọn aráàlú máa kọ sí ẹ? Káwo èèyàn ti ṣe kínní, ó ṣe kejì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ àlàyé tẹ́ ṣe pé kì í ṣe pé ó fẹ́ ṣe é, káwò pé kò ń ṣe pé ó fẹ́ ṣe àmọ́ wò pé ta ló tún lè ṣe é.
Ẹ mọ̀ ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé tá a bá ní káwọ́ pàwọ̀ sí lórílẹ̀‐èdè Côte d'Ivoire bá, àmọ́ tá a bá ní káwọ́ dáadáa, òní ni àná òde ní lọ́bùra fún Alassane Ouattara. Ǹjẹ́ gbà wuyewuye kan àbí ìròyìn kan tó jáde láti orílẹ̀‐èdè Côte d'Ivoire pé àwọn kan jáde sójú títì, wọ́n ń ṣe ìwọ́de kan pé àwọn ò fẹ́ Alassane Ouattara lórí oyè wọn?
Ìyẹn ni pé ká wò pé ká fòye gbé pé gbogbo wọn pàápàá wọ́n nífẹ̀ẹ́ sí.
Téèyàn bá ní kóun máa tẹ̀lé tóun bá Títa bá dẹ̀ ní ká máa wo àwọn ìròyìn tó ń jáde láti ibẹ̀, téèyàn bá ní kóun wò dáadáa, kó sì kà dáadáa, kóun wo orísun àwọn ìròyìn náà, èèyàn rí i pé àwọn alátakò rẹ̀ ló ń gbé àwọn ìròyìn náà jáde. Nínú ìròyìn tó tún jáde gan ní àná òde ni tí mo tún kà ní pé àwọn alátakò rẹ̀ sọ pé àwọn ò fara mọ́ bí ó ṣe wọlé, pé àwọn ò tún sa agbára wọn. Téèyàn bá ní kó máa tẹ̀lé nǹkan tí alátakò ń sọ, ìyẹn ò ní rí tòtítọ́ ọ̀rọ̀ ju kéèyàn gbọ́rọ̀ lẹ́nu aráàlú lọ. Ọlọ́run sì bá wa sí àrí ẹni aráàlú wa kan, aráàlú wọn kan, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ilẹ̀ Côte d'Ivoire, tó ti ṣàlàyé bọ́rọ̀ náà ṣe ń lọ fún wa, kẹ́ á sì gbà bẹ́ẹ̀ títí tá a tó fi rí ọ̀rọ̀ míì tí ó takò lẹ́nu ẹni tó ń gbé bẹ́ẹ̀.
Ó dáa, lábẹ́bẹ́
Ó dáa, kí wàá ní kí àwọn aráàlú mọ̀ retí gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè ní ọdún 4 tí ó tún
Gẹ́gẹ́ bí olórí, iṣẹ́ àkọ́kọ́ tí ó yẹ kí olórí ṣe ní orílẹ̀-èdè lọ́dọ̀ tèmi ni kí ó pèsè ààbò tó péye fún àwọn ọmọ orílẹ̀-èdè náà. Lẹ́yìn tí ó bá pèsè ààbò tó péye, ó ní ọrọ̀ ajé ló kù, kí ó jẹ́ kí ọrọ̀ ajé wọn kí ó lọ sókè sí. Tí ó bá ti ṣe léyìí, ẹ̀wọ̀n tí oúnjẹ bá kúrò níṣẹ́, Ìṣẹ́ bùṣe.
Ìṣẹ́ bùṣe.
Tí ọrọ̀ ajé wọn bá da, tí ààbò sì wà, kò sí ohun tó kù, àwọn ohun tó kù kéékèèké wàá máa bá ìyẹn lọ.
A máa bọ́
Mo gba olórí ilẹ̀ Côte d'Ivoire Alassane Ouattara, mo gbà nímọ̀ràn pé kí ó pèsè ààbò tó péye fún àwọn ọmọ orílẹ̀-èdè Côte d'Ivoire, kó sì pèsè ọrọ̀ ajé tó péye fún wọn. Tí ó bá ṣe lè,
Ètò kù a máa bá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ jẹ́ ká sáré fi ìṣẹ́jú kan àbí 2 ká sáré fi wo ìròyìn tó kàn wá gbọ̀ngbọ̀n bíbá.
ká fi yanjú eléyìí tó kù.
Ìyẹn ni ìyanṣẹ́lódì tó ti ń ṣẹlẹ̀ ní ASUU tó di pé gbogbo wọn gbogbo gbà ló ń ṣèpàdé, gbogbo bọ́jà ṣe ń ṣèpàdé yìí, bí kán débẹ̀ kí kán máa rojú tu ẹ̀ ṣá, kó má di pé ọjọ́ kejì a gbọ́ pé ó dáa o, àwọn ASUU ńkọ́ o, wọ́n ti náà fẹ́ wọlé.
Oṣù mẹ́sàn-án.
Ẹ̀hún náà ni wọ́n tún ti pè fún ìpérò míì, àmọ́ wọ́n tún tún sún síwájú. Tá bá ní ká wo ọ̀rọ̀ ASUU àti ìjọba àpapọ̀ yìí, ṣé báwo ṣe máa sùn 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 títí leléyìí?
Ìjọba
Lákọ̀ọ́kọ́, mo ti máa sọ tipẹ́, orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olórí wa, irọ́ ló fi ń bá wa lò, wọ́n kì í jẹ́ ká mọ̀ tó tọ̀rọ̀. Láti ọjọ́ tipẹ́ tí ASUU ti ń lọ sí strike, tó ti ń ṣe ìyanṣẹ́lódì, ihun tí wọ́n sì ń jà fún láti ọdún yìí, láti 2009 ni wọ́n sì ń jà fún dóní.
Nǹkan kan náà ni.
Títí di wákàtí.
Tá bá ní ká wò ó, gbogbo èèyàn á máa pa pé ASUU, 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 ASUU. Níwò ìwòye tèmi, mi ò lè bu ASUU fún nǹkan kan tó bá ṣe, torí tá bá ní ká wo gbogbo àwọn lecturer, àwọn senior lecturers tó wà ní ASUU, tí wọ́n bá ní kí wọ́n máa bá a lọ bó ṣe ń lọ yìí, kò lè nípa lára wọn, torí tí kọ̀ọ̀kan nu wọn, púpọ̀ náà àwọn akẹ́kọ̀ọ́ yìí ló ní PhD wọn lọ́wọ́, tí wọ́n sì ń kẹ́ àwọn tí ò dẹ̀ tíì ní, wọ́n ń kẹ́kọ̀ọ́ sí láti ní PhD.
Wọ́n kẹ́kọ̀ọ́ Bẹ́ẹ̀ ni.
Tí ìkọ̀ọ̀kan nu wọn bá mú certificate wọn tó láwọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà pé wọ́n lọ sí òkè òkun, wá rí iṣẹ́ gidi. Ó dàbí àwọn dókítà wa ní tẹ́pẹ́ tó bá kúrò Nàìjíríà, tó bá tẹ́ pé wọ́n ń wá wọn ní òkè òkun pé kó wá ṣiṣẹ́ ń bẹ̀ ni. Tí púpọ̀ nu wọn gan bá tó wá láwọn ò kúrò nípa àwọn travel out lọ ṣiṣẹ́ níbì kan, tó bá lọ sí àwọn ilé ẹ̀kọ́ aládàáni tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà pé àwọn fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ló máa gbà wọn. Kò ń ṣe as full staff gan, wọ́n á gbà wọn as kí ló máa adjunct lecturer ló máa pè wọ́n pé ẹ̀ka àwa máa kọ́ iṣẹ́, bóyá ọjọ́ tó bá wù yín, àsìkò tó bá wù yín ni kẹ́ máa kọ́ṣẹ́ wọn, tí wọ́n á dẹ̀ máa gba salary, owó tó ga ni wọ́n á tún máa gbà, tó ṣeé ṣe gan kó tún pọ̀ ju owó tán fún wọn ní ilé ẹ̀kọ́ wọn lọ. Èyí fi yé wa pé bóyá àwọn ọmọ ilé ẹ̀kọ́ lọ léèwọ̀ àbí wọ́n lọ léèwọ̀, kò ní ipa lára wọn. Tí ó bá ṣe pé Ọjọ́ ọ̀la àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ń wò.
Nítorí ẹ wo àtòṣù tó ti fi wà ní kàlẹ̀ tó ti fi wà
Bẹ́ẹ̀ni, oṣù kẹsàn-án rèé báyìí tán ti wà nílé.
Kátẹ̀wá káyọ̀ tí bóyá tó tí ìjọba bá sọ wá ní owó, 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 ó dàgẹ́ bí ẹni pé owó ni àwọn ẹni ASUU ń jà fún. Àmọ́ kò rí bẹ́ẹ̀. Tí èèyàn bá ní kóun lọ sílé ẹ̀kọ́ gíga wa ní ìsìn, kó lọ ilé ní àwọn universities wa ń sìn, tí èèyàn bá ní pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ pé wọ́n ń kọ́ṣẹ́ báyìí, kò sí any practical level láti fi back iṣẹ́ tí wọ́n ń ṣe.
Kò sí.
Kò sí.
Bẹ́ẹ̀ni, kò sí.
Even téèyàn bá ní kóun wo gbogbo àwọn lecturers wọ́n sìn, tí lecturer kan bá nísìnyí bí irú èmi sìn, ìgbà kan wà tí mo máa sọ pé, "Ah, iṣẹ́ lecturer wù mí ṣe." Ẹnì kan sọ fún mi pé tó bá ṣiṣẹ́ lecturer, gbogbo owó tó bá rí bẹ́ẹ̀ náà, ìwé ló fi máa kà, tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Lecturer tó bá ṣe ń dé ẹnu ẹ̀kọ́ ló yẹ kí ìjọba ti máa fún wọn ní owó láti fi máa ṣe ìwádìí, research, láti fi máa kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ iye tí wọ́n mọ̀.
Kì í ṣe pé owó ara wọn.
Kò ń ṣe pé owó ara wọn lọ́yẹ̀kọ́ tó ń fi máa ná tí wọ́n ṣe ń ṣe ní òkè òkun nìyẹn. Tó bá ṣe wọlé sí iléeṣẹ́, gbogbo owó tí wàá fi máa ṣèwádìí ẹ̀ títí wàá fi kúrò lẹ́nu iṣẹ́ ní ìjọba máa fún ẹ, tí ó dẹ̀ síbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn lecturers yìí wá dé ilé ẹ̀kọ́, gbogbo salary tó bá rí náà lọ́ fi máa ṣe research wọn. Research tó dẹ̀ ń ṣe yìí, àwọn ọmọ wa ni wọ́n fi ń kọ́, kò ṣe pé wọ́n mọ̀ sí àpò àwọn.
Àwọn náà ló fúnra
Tá bá ní ká wo orílẹ̀-èdè Nàìjíríà sí nígbà tí àrùn COVID-19 tó bẹ́ yọ, kò sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa, kí ni wọ́n ṣe? Wọ́n padà sílé, wọ́n ní kó lọ sùn sílé. Nígbà táwọn ọmọ orílẹ̀-èdè China tí wọ́n sọ fún wọn pé kó tó fi wọ́n sí laboratory pé kó máa ṣe ọ̀nà àbáyọ tó fi máa rí solution sí àrùn COVID-19.
Wọ́n fi rí
Bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kí gbogbo àwọn ọmọ máa lọlé. Kí ló fà á? Torí ìjọba gan ò pèsè laboratory tó péye láti fi ṣe research, ìjọba ò pèsè owó tó péye láti fi ṣe research. Tá bá ní ká máa bá lọ báyìí, gbogbo àwọn graduate tó bá ń jáde kúrò ní àwọn universities wa ní àní lè gbà síṣẹ́, tó gbogbo wọn bí kákọ̀ lọ léèwé tí wọ́n ṣe máa pass, tá a ṣe máa gba result nìkan ló wà ní ọkàn àyà wọn. Tó bá ní ìsìn, nígbà tí mo ṣe OND mi ní 2011 sí 2013, mi ò fẹ́ dárúkọ ilé ẹ̀kọ́ gíga tí mo ti ilé ẹ̀kọ́ tí mo ti ń ṣe nígbà náà. Ní kíláàsì mi ní ND 1 gbà náà, gbogbo àwọn tá a wà ní kíláàsì wa a tó 1,500 fún class of almost 300 seater hall. Tí bá dé school ní 7 o'clock nígbà náà fún lecture 8 o'clock, ìta ni màá jókòó sí, mi ò lè jókòó sínú ilé. Àwọn tó wà nínú ilé gan, àwọn tó address system tó tún fi ń address wa nínú class, kò sí ètò dáńbẹ̀. Tí lecturer bá sọ, bóyá àwọn tó wà wájú nìkan ló ń gbọ́, gbogbo àwọn tó tún wà lẹ́yìn gan ò lè gbọ́. Ní tó bá dẹ̀ tí márùn tó wà wájú, bóyá first, second, third line ló ń gbọ́. Àwọn tó wà láàrin tó bá ti gba ariwo ló máa pa gbogbo àwọn táwà lẹ́yìn gan àtẹ̀wà nífẹ̀ẹ́ kan gbọ́n kankan. Ẹjọ́ sẹ́kọ̀ọ́ là ló ń kọ́ nílé ẹ̀kọ́ bẹ́ẹ̀? Kò sí àwọn classes tó yanrantí ní àwọn universities wa, kò sí àga tó dáa ní àwọn universities. Táwọn ọmọ wa bá wá jáde nílé ẹ̀kọ́, kí wàá lọ́fẹ́ lọ́ọ́ máa kán ta? Nígbà tí mo dẹ̀ wá lọ sí ilé ẹ̀kọ́ gíga ti university, nígbà tí mo máa padà lọ síbẹ̀, Ọlọ́run wá bá mi ṣe, ilé ẹ̀kọ́ aládàáni ni mo lọ. Ìgbà tá a máa dé class, àwọn táwọn class ò ju 30 lọ sí 35, àga tó, lecturer àwọlé á máa kọ́ wa bí ẹni pé bí tíṣà ni. Kò jọ bí ní téèyàn bá dẹ̀ wọlé ẹ̀kọ́ gíga agídí, tí lecturer bá wọlé, bóyá tó bá tẹ̀ kọ́kọ́ wọlé, ooru tó wà ní kíláàsì gan àtẹ̀ kọ́kọ́ fẹ́ lè dànù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, a lè.
Ìmí inú wa ní òun ò ṣe mọ́lẹ̀ ni.
Òun ò lè dúró. Ìmí àti ẹ̀kú gbé fún yín pé ẹ lọ́mọ ká o.
Èmi ti rí kan rí tó wọnú ilé ẹ̀kọ́ tó sọ pé ah, òun ní kọ́, òun ò lè pariwo jù ó, pé kínní ó dẹ̀ sọ̀rọ̀ fún bíi ìṣẹ́jú 10, ó dẹ̀ bọ́ta.
Tá bá dẹ̀ wá àwọn ẹni, kò ń ṣe ẹ̀bi wọn, kò ń ṣe ẹ̀bi wọn rárá, torí nígbà tá a bá ní káwọn, nígbà tí mo lọ ṣe first tí mo lọ sí àwọn iléeṣẹ́ láti lọ bá wọn ṣiṣẹ́ nígbà yẹn, kí ni wọ́n ń pe CWES, tí mo kọ́kọ́ lọ ṣe CWES mi ní àwọn kinní gbà yẹn, ibi tí mo lọ gbà tá a débẹ̀, most of àwọn tó jẹ́ àwọn tó ń kọ́ wa ń gbà náà, wọ́n ti wà nílé ẹ̀kọ́ tí mo lọ ń gbà náà rí.
CWES àbí
Ìgbà tí àwa jọ ń sọ wá ní ta ló ń kọ́ yín sìn, wọ́n á gbogbo àwọn kinní yìí tẹ́ ẹ̀ mọ̀ yìí, school lọ ti kọ́ wa ń gbà táwa wà ń bẹ̀. Ìgbà yẹn àpọ̀ nínú kíláàsì, àmọ́ ní ìsìn bí ẹran lẹ ṣe rí nínú kíláàsì tó jẹ́ tòótọ́. Tábáníkàwò ní around 1970s, ní 1960 to 70s, táwọn èèyàn bá lọ sílé ẹ̀kọ́ gíga ńgbà yẹn, hostel tó máa sùn sí ti wà, tí ó ṣe pé wọ́n máa kún inú bẹ̀, oúnjẹ tó máa jẹ ó ti wà tẹ́ pé ìjọba ń pèsè fún wọn. Ó dàgẹ́ ẹbẹ̀ pé èèyàn lọ secondary school ńgbà náà.
Àkókò tí kò wá ń papá mọ́ra, a rí i pé bó ṣe ká yín lára sí bàbá ní ká mọ̀ sọ lọ.
Kíní ẹ̀ bẹ́ẹ̀ ni ó ń ká wọn lára pé ọ̀rọ̀ ẹ̀kọ́ wa yìí ó ti dà gẹ́gẹ́ jù.
Òótọ́ ni, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn abá ní ká mọ̀ sọ lọ, àmọ́ pé àní parí ẹ̀ lónìí, wọ́n sì ti ń ṣẹwọ́ sí wa lókè lọ́n pé kí a mọ̀ fi abala yìí lẹ̀, kí a lọ sí abala tó kù. A dúpẹ́ pé a tún pè yín lónìí, ẹ̀ tí ẹ̀ tún jẹ́ wa, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun gan. Mo dẹ̀ gba ìjọba níyànjú kó wà kó wójútùú sí ọ̀rọ̀ ASUU yìí.
Bẹ́ẹ̀ni, ó pápápá.
Torí àwọn ọmọ wa tó wà nílé eléyìí ò dáa tó, kí wọ́n wá nǹkan ṣe sí, kíjọba àti ASUU kó wà kó dá àwọn ASUU lóhùn, torí tó bá dá wọn lóhùn ní àwọn ọmọ kò ṣe pé káwọn ọmọ wa tún wọlé kó tó wá padà sí ibi tó ti bẹ̀rẹ̀, kó wá jẹ́ pé odò strike oṣù 9 tó ti lọ sọ́dún kan yìí kò wá ní nítumọ̀.
ibi tán ti bẹ̀rẹ̀.
Kèmí fi àwọn káṣù jà tán, kó jàjà ìtàn ní tó sì ń béèrè fún kó bọ́ sí i, so that àwọn ọmọ wa náà ló máa padà jẹ àǹfààní ẹ̀. Kò ṣe pé káwọn ọmọ wa kò ń lé ẹ̀kọ́ kó wá kó máa lè sí ilé iṣẹ́ tó máa gbà wọ́n kò torí kò wọ kò nǹkan tó lọ kọ́wọ́ kò kú mọ̀ náà tẹ́lẹ̀.
Àbí kọ́ lọ́n kó ṣàánú wa.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àlérò pé ìjọba náà tọ́ òun rèé.
Bẹ́ẹ̀ni, ó ń gbọ́ wa báyìí.
Ó ní àlejò wa ti gba ìjọba nímọ̀ràn yìí, ìjọba náà làárọ̀ nítorí pé kí ni àwọn tí a pè ní àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga yìí kò ń ṣe pápá ara wọn náà ń jà fún. Àtẹ̀tí gbé alága àjọ ASUU ọ̀hún wá sí orí ètò wa pé ẹ tí wọ́n sọ fún wa pé kò ń ṣe owó títa wọn làwọn ń jà fún, bí ó ṣe pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, èyí náà wo àpèjúwe tán ṣe fún wa pé ńgbà táwọn wà nílé ẹ̀kọ́, Ibi tó yẹ kí 300 èèyàn wà, 1,000 èèyàn ló wà ń bẹ̀.
fún ìdàgbàsókè iléèwé náà.
Ẹ dákun, báwo la ṣe fẹ́ kọ́ ẹ̀kọ́ yẹn?
Tó bá tẹ̀ jẹ́ torí owó gan, ṣé táwọn ará bí tí wọ́n bá rí owó, tí wọ́n bá ní okùnú la fi ń gbé síta, tí wọ́n bá rówó lápò láti fi jẹun, kí ló fẹ́ kọ́ àwọn ọmọ wa nílé ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ náà.
A dẹ̀ sọ pé ìlú tí ẹ̀kọ́ ọbẹ̀ bá yanrantí, ibẹ̀ gangan ni kíni, ibẹ̀ ni ààbò, ibẹ̀ làbò á ti péye.
Orí ìjọba náà ló kù sí. ló ti péye torí
Ẹni tí ó bá lẹ́kọ̀ọ́ náà ni ó jáde, ni ó máa sọ pé òun fẹ́ gbé bọ́ǹbù sáà, òun fẹ́ lọ bọ́ǹbù àrùn.
Ẹ ṣeun, àlejò.
Ó dáa, ẹ̀yin ìjọba, ẹ̀yin náà látún bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin náà lábẹ́ lẹ́ẹ̀kan sí, nítorí pé kí ni gbogbo àwọn nǹkan wọ̀nyí ìkáwọ́ yín náà ló wà. Ẹ̀yin ló yẹ kí ẹ bá wa ṣètò ẹ̀kọ́ wa kí ó lọ bí ó ṣe yẹ kó lọ. Ẹ rí bó ṣe ń lọ ní àwọn orílẹ̀-èdè tó kù nílé àgbáyé, tiwa náà lè dáa kó dáa jù bẹ́ẹ̀ lọ tẹ́ bá ti bá wa fi sọ́kàn. A sì lérò pé gbogbo àwọn ìmọ̀ràn tí wọ́n ti gbà yín náà ẹ̀ tẹ̀lé. Ó dẹ̀ jẹ́ kí adókè lọ́nkà darapọ̀ mọ́ Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lágbo àwọn amúlùúdùn. Nígbà tí a bá padà dé, ẹ̀ á wà bọ́ sórí abala tó kù. Ẹ mọ̀ yín kó ń bẹ̀ o, à ń padà bọ̀.